Ọjọ́ kì í pẹ́, ó ti yá apọ́dún kan náà nìyẹn tí àgbà òṣèré Babátúndé Omídínà tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Bàbá Sùwé dágbére fáyé. Tọ́ ó di gbére náà nù, kí Ọlọ́run kí ó dẹlẹ̀ fún ẹni rè, kí Ọlọ́run kó sì jẹ́ kí ọjọ́ kí ó jìnnà síra wọn.
Orúkọ mi gangan nísìn òun ni King Babátúndé Omídínà Bàbá Sùwé, ọmọ ìṣẹ́ta kókó oníparí ẹ̀sìn.
Omi ò ṣeé ta ní kókó, onípáàrí ẹṣin, ìdìkudì ọkọ̀ àpótí ajé, ó jábọ́ kò fọ́ ọmọ làbánsìn, àdìmẹ́rù Bàbá Sùwé ọkọ̀ ọmọládùn kẹ̀ǹkẹ̀lẹ̀wù.
Ní mo gba gbogbo owó lọ́wọ́ ọjọ́ bẹ́ẹ̀.
Ọjọ́ bẹ́ẹ̀.
Ká tí mo kàn mọ̀ tí mo lè tọ́ ń pa ọ̀rọ̀ yìí ni pé mo kọ́kọ́ gba 50,000 lọ́wọ́ rẹ̀, mo sì ná jẹ. Mo tún gba 20,000 lọ́wọ́ rẹ̀, mo fi ṣàánú.
Ó tún dọ́jọ́ míì ọjọ́ òre, ó dìgbà náà, ẹ máa sinmi láyà olùgbàlà yín.
Bàbá Sùwé súnre o, Àyìnlá súnre o, ọmọ Omídínà súnre o, súnre o, súnre ibikíbi tó bá wà súnre o.
Torí àwọn tó fi iṣẹ́ rán mi, lára àwọn ọ̀gá mi tó lè jẹ́ èèyàn Bàbá Sùwé, ọ̀gá mi Abbey Lanre, wọn kò ṣe pé mo sọ fún anybody, àwa Rocklaf nìkan là ń ṣe. So bó ṣe pèsè àsìkò tí mo wá sọ fún wọn pé à ń ṣe nǹkan báyìí, wọ́n ní kí n máa fi 10,000 sílẹ̀ kí n fi ṣe àdúrà fún Bàbá Sùwé pé ẹ mọ̀ bẹ́ẹ̀ máa ṣe pàṣẹ bẹ́ẹ̀.
Lanre.
Abbey Lanre.
Abbey Lanre, Ọlọ́run máṣàbà gbàdúrà tiẹ̀ náà. Nínú àwọn èèyàn nìyẹn ó pè ó sì tọrọ àdúrà, ọlọ́mọ ẹ̀kọ́rọ̀ tiẹ̀ náà dàrú. Wala ilaha illallah. Bismillah iná àtẹ̀yìnàkà.
Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Ọ̀rẹ́ Bàbá Sùwé wọ́n wà ní UK, wọ́n pè wọ́n ní Barrister Daniel Aramide, ọ̀rẹ́ Bàbá Sùwé tímọ́tímọ́ gidi ni. Àwọn náà gbọ́ sí ètò ìwọ́n dá sí, àwọn fẹ́ kí ẹ bá mi fi eléyìí kí ẹ fi ṣe àdúrà fún wọn pé iṣẹ́ wọn á máa lọ sókè, wọn ò ní rí dààmú, wọn ò ní rí wàhálà. Ẹ bá fi eléyìí náà ṣe.
Barrister Daniel Ọlọ́run ibi tó gbé wà má ìkóni lára o.
Daniel Aramide.
Ó mú owó wá fún àdúrà fún Alhaji wa Muhammad Nurudeen Baba Sùwé. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ tí ẹ̀rẹ̀ dàrú. Ọlọ́run á bẹ̀ ẹ́ Baba Sùwé tá à ń tọrọ àdúrà fún àwọn òrí ìwọ Ọlọ́run bá lórí mọ́ṣẹ́ ọ̀sọ́ pé rí àmọ́ àmọ́ àtàkùn bí dùn ayé wà sọ́dàkà wọlá nǹkan tá à ń ṣe yìí pé àṣẹ tí wọ́ Ọlọ́run bá la tẹ̀lé. Ọlọ́run bá aṣàlékún kẹ́ fún wọn. Ọlọ́run bá aṣàlékún kẹ́ fún wọn. Ìwọ tó dojúkọ Ọlọ́run jẹ́ kó dáa. Ẹ̀yin tó fi sílẹ̀ Ọlọ́run ẹ̀kọ́ bàjẹ́. Bádìsá tó mú owó náà wá Ọlọ́run ọba ò mọ́ṣàbà pẹ̀lú wọn Ọlọ́run. Wàlá haúlá.
Wàlá quwwata illa billah.
Eléyìí ẹ bá mi fi tọrọ àdúrà fún ọ̀gá mi, bàbá mi, tí a ti torí wọn jókòó lénìí, Alhaji King Babatunde Omidina Bàbá Sùwé, ọkọ Mọ́ládùn Kẹ́ńkẹ́lẹ́wò, omi ò ṣe ta kókó, oníparí ẹ̀ṣin, ààrẹ Atuwe of Nigeria, ọkọ àsárata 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 tùráyà lọ́mọ, ọbẹ̀ lọ́mọ, olúwayé má wùbẹ̀, olúwayé má rọsẹ̀, Alani débẹ̀ débẹ̀, ọ̀kan lọ́mọ, ọbẹ̀ lọ́mọ. Ẹ bá mi fi eléyìí ṣe àdúrà fún wọn pé kí Ọlọ́run bá kí ó túbọ̀ bá mi dẹlẹ̀ fún wọn, kó bá mi pa àṣìṣe wọn rẹ́, kọ́lọ́run tú gbogbo ẹ̀yìn tó fi sílẹ̀, àwọn ọmọ wọn, kí nǹkan kan má ṣe wọ́n, kó má rí ìdààmú, kó má rí wàhálà, kó dàgbà, kó dògbò, kọ́lọ́run má ṣe wọ́n lọ́tara wọn. Kọ́lọ́run gbogbo orúkọ tí Bàbá Sùwé dẹ̀ ti ní, orúkọ yẹn kó tún máa kó máa gbòòrò sí látara àwọn ọmọ wọn, kó má bàjẹ́. Ẹ bá fi eléyìí ṣe.
Náà èyí tí ìmọ́lẹ̀ mú wá fún gbogbo àwọn ọmọ Bàbá Sùwé, wọ́n sọ̀rọ̀ kan bí níjọ́ tá a wá. Bàbá Sùwé ọlọ́mọṣẹ́bà kẹ́ wọn, wọ́n gbélé ayé wọn ṣe dáadáa o, Wọ́n gbélé ayé, wọ́n wùwà re o, wọ́n dẹ̀ gbélé ayé, wọ́n dẹ̀ gbégi ire lẹ̀. Igi re tó gbélé léyìí o, igi tó gbélé náà lélẹ́yìí o. Wàláì, igi ọmọ kan ṣo yóò máa wọnú ilé kan, yóò sì sọnú ilé náà délé ọlá. Ọlọ́run tó wá ṣe ní igi dáadáa nínú ilé bàbá Sùwé ò ní wó. Àwọn oníwákà ń kọrin, wọ́n dẹ̀ máa kọrin wákà yẹn o, wọ́n dẹ̀ máa kọ bóyá kí n kọ́ wákà yẹn. Wọ́n pé òní wó lulẹ̀ bí ògiri, òní wó lulẹ̀ bí ògiri, ọba tí ò jẹ́ kí Káàbà owó, òní wó lulẹ̀ bí ògiri. Mi ò tiẹ̀ gbọ́ káwọn ọmọọṣẹ́ tiẹ̀ kọrin yẹn rárá.
Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri.
Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri.
Ọba tí ò jẹ́ kí Káàbà owó. Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri. Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri.
Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kí Káàbà owó. Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri.
Ẹnì ká sí wọn.
Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri. Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kí Káàbà owó. Mama jẹ́ owó
Ó yẹ kó lè yí mo fẹ́ sọ fún wọn, àjọ máa wí fún wọn ni. Ẹ bá mi sọ pé, ẹ sọ pé Ọlọ́run jọ̀wọ́, má má jẹ́ orí ṣòro kájọ wí.
Ọlọ́run jọ̀wọ́, má má jẹ́ orí ṣòro.
Torí ẹni tó bá dúró gbà níṣẹ́ tó ń jà fáwọn èèyàn ẹ̀tọ́ ọmọ ènìyàn báyìí, àwọn èèyàn tó fẹ́ kó máa rójútu ara ẹ̀. Aláàjì Yomi Fábíyì wà rèé, àdánwò tó máa dé bá yín tẹ́ máa ní pé a agbára mi ò ká mọ́, ọlọ́mọ máa jó kàn yín láyé. Ẹ sọ pé Ọlọ́run jọ̀wọ́, má má jẹ́ orí ṣòro kájọ wí.
Ọlọ́run jọ̀wọ́, má má jẹ́ orí ṣòro.
Ọlọ́run jọ̀wọ́, má má jẹ́ orí nira.
Ọlọ́run jọ̀wọ́, má má jẹ́ orí nira.
Ẹ wá bá mi sọ pé gbogbo ohun tí o fẹ́ bá mi ṣe nírọ̀rùn.
Gbogbo ohun tí o fẹ́ bá mi ṣe nírọ̀rùn.
Pé wọlá orúkọ rẹ̀ láìláìláìlá.
Ọlá orúkọ rẹ̀ láìláìláìlá.
A ti máa ṣe eléyìí, eléyìí àdúrà ni a máa fi bẹ́ lọ fún Aláàjì wa Yomi Fábíyì. Gbogbo ọ̀nà làjọ wọn máa wí. Ẹ sọ pé àlá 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 láìláìlá àlá. Àlá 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 láìláìlá àlá. Ẹ wí àlá orúkọ Ọlọ́run Aláàjì wa àlá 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 láìláìlá àlá. Àlá ara mọ́ni ìlàlá. Àwọn ìlà ẹ bá wí àlá.
Mọ́lẹ́kọ̀ Àlùkòdóso
Ìlàlá.
Àjọ máa wí, ẹ máa nàka sí wọn ni o. Ẹ máa bá mi sọ pé máma jẹ́ òyọ̀ ṣubú níbi tó ga dé. Máma jẹ́ òyọ̀ ṣubú níbi tó ga dé. Àwọn kan ní star lánàá, wọn ní star mọ́lẹ̀ ní. Ẹni ó dọ́, tí ẹni ó gbọ́, tí ẹni ó gbà, tí ẹni ó gbà, tí ẹni ó ṣe, Ọlọ́run ọba aláránṣe. Tí ẹni ó ṣe, Ọlọ́run ọba aláránṣe. Àwọn sọ wípé Ajílùpọ̀n gbogbo ibi tí ó wọ mọ́tò dé. Àlà àlà májò fẹsẹ̀ rí débẹ̀ mọ́. Àmì àmì gbogbo ibi tí ó wọ mọ́tò dé. Àlà àlà májò fẹsẹ̀ rí débẹ̀ mọ́. Ajílùpọ̀n ilẹ̀ ń yọ̀ aráyé burú. Àlà àlà owó náà lè sọ. Àwọn ọlọ́yẹ̀ bàbá Ìjẹ̀ṣà dálẹ̀. Àwọn náà lọ́ fi yẹ bàbá Sùwé dálẹ̀. Bó ṣe lòun kẹ́yìn ṣe tó ẹ̀ ní yọ̀ lójú aráyé. Ẹ bá mi ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta tó ní báyìí.
Fún gbogbo àwọn ọmọ Roclaf àtàwọn tó ti di ọ̀gá láàrin wọn àti àwọn tó ṣì wà ní ẹnu ìkọ́ṣẹ́, kí ẹ bá mi gbàdúrà pé kán jù mí lọ, kán ju Bàbá Sùwé lọ. Gbogbo nǹkan tí wọ́n wá ní lọ́kàn pé wọ́n fẹ́ dín ìdíṣẹ́ yìí, k'Ọlọ́run jẹ́ kó dì. Kó má fi àìsàn lo iṣẹ́ yìí. Ogun ẹjọ́, kóòtù, ẹ̀wọ̀n kó má jẹ́ ti kankan náà. Kí wọ́n fi iṣẹ́ yìí kó fi lọ ìlú òyìnbó. Kí wọ́n fi yá, kí wọ́n fi rà, kí máa rí wọn báyìí. Torí tá bá wà òkè, kò ń ṣe fún ẹbí wọn nìkan. Kò sí bí wọ́n ṣe lè sọ pé bóyá wọ́n fẹ́ ṣẹ̀mí tó, bóyá gbà tá à ń kọ́ wọn, ó dandan káwa máa ráṣìṣe wọn, torí àwa là ń kọ́ wọn. Ṣùgbọ́n tí n bá ti rí wọn tí wọ́n ṣe dáadáa, inú mi máa dùn. Wọ́n ẹ bá mi ṣe ní àdúrà pé kí kọ̀ọ̀kan nu wọn kó má rí padà sẹ́yìn. Kí Ọlọ́run bá mi dá wọn lóhùn ní kíákíá. Wọ́n bá ti ń gbé gbogbo fáìlì Ọlọ́run tó ń gbé fáìlì tí wọ́n ní kó máa fi sókè níwájú Ọlọ́run.
Ẹ bá mi ṣe àmín. No, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ń ṣe gbogbo ọmọ ṣe ẹ ṣì ní owó àdúrà yẹn, ẹ má rí, mo ń bọ̀. Owó àfikún tọ̀gá yín lélẹ́yìí. Nítorí mo fẹ́ wo bí ẹ ṣe bí ọ̀gá yín ṣe tó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé wàláì, owó àfikún lélẹ́yìí o. Ẹ̀hẹ́n. Mo ẹ máa wo irú àpèjúwe dáadáa ní àfá yìí. Àpèjúwe dáadáa ni o. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní yọ̀. Ilé ò ní yọ̀ yín. Wọ́n láni tí náà dùn jù bí tí ò mọ rẹ̀. Tó pé inú ẹ̀ dùn jù. Wọ́n láyé nìkan tó jẹ́ sí pé ó wà níbí ní ìsìn, Ọlọ́run ti yí ìgbésí ayé ẹ̀ padà sí dáadáa lọ́wọ́ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run Muhammadu Lukman Yomi Fabiyi, ayé ò ní mú ẹ. Ayé ò ní mú ẹ. Wọ́n la kólé kàlẹ́ ìdìbò lé ní kára. Wà kánà làwùlẹ̀ lé ní kára. Wà húrú bí sokori kára. Lẹ́dí wàrẹ́ta kára. Hayi kára. Abu kára. Kùnọ́rì kára. Inna Allah kana alimul hakim. Àwọn tó níṣẹ́ yẹn lọ ní, àwa fi àṣẹ yẹn la fi bẹ Ọlọ́run. Gbogbo nǹkan tó ń fẹ́ kí iléeṣẹ́ yìí dà, Ọlọ́run ṣàbá mi ṣe fún yín. Ẹ bá mi ṣe àmín náà. Gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n dẹ̀ tọrọ àdúrà fún pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá ti ẹni tí kú òun bí lògo yín tí mo máa búyọ. Wọ́n bá ní wọn tí kú lọ́dọ̀ ọ̀gá wọn lògo wọn búyọ. Ẹ̀yin náà ní tí kú òun bí ọgbà àwọn kan, àwọn táwa báyìí, wọn tí kú òun bí ògo wọn ti ń búyọ. Àwọn táwa bá kọjá, wọn tí kú òun bí ògo wọn ti búyọ. Pẹ̀lú ògo Ọlọ́run, ìwọ náà ní tí kú òun bí ògo á ti búyọ. Ọlọ́run wà ní ṣe é lọ́ta ọ̀gá ẹ̀. Ọlọ́run ní ṣe é lọ́ta ọ̀gá ẹ̀. Ọlọ́run ní ṣe é lọ́ta ọ̀gá ẹ̀. Bó ti ṣe ṣáájú náà, èṣù wà ní nágbára lórí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwa yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, Ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò ga.